Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. The day is fast spent. So I'm going to try and be as brief as possible. His Excellency, the Executive Governor of Lagos State, and my brother, who is also the special guest of honor of this year's 2022 Ojude Oba Festival, Mr. Babajide Olusola Sanwo-Olu. His Royal Majesty and Paramount Ruler of Ijebuland, our father, His Eminence, the one and only Oba Dr. Sikiru Kayode Adetona, CFR Oyedele. His Excellency, our leader, our father, Chief Olusegun Osoba, the Aremo Awujale and former governor of Ogun State. His Excellency, even though he has left, Otunba Gbenga Daniel, the former governor of Ogun State, Her Excellency, the former deputy governor of Ogun State, Mrs. Yetunde Onanuga. I'd like to recognize all members of the National Assembly here present. I want to particularly recognize the chairman of today's occasion, who is represented by Mr. Yomi Ogunbamowo. The chairman of today's occasion is Otunba Dr. Mike Adenuga Jr., GCON. I'd like to recognize the Olórí Ọmọọba Ìbílẹ̀ Ìjẹ̀bú, Ọ̀túnba Michael Olasubo Balogun CON. The chairman of Right Food, Alhaji Sulaiman Adegun Awefar, our chairman planning committee of this year's Ojude Oba Festival, Otunba Barrister Wahab Oshinusi, all members of the Ogun and Lagos State Executive Councils are here present, all service chiefs that are here present, Council of Otunbas and Chiefs of Ijebuland, the Balogun of Ijebu-Ode, Balogun Agboola Alausa, and the Otun Balogun Sote. All the reverends in council, our chief imams are here present, Chief Imam of Ijebuland, all members of various groups and associations, all other eminent and distinguished sons and daughters of Ijebuland that are here, and all those who are watching us virtually, all members of the press, all other ladies and gentlemen. LSO! LSO!
Ọbalẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o. Ẹgbẹ́ Ọbalẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o. Ọbalẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o. Ọbalẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o.
Ìṣọ̀lá bàbá tó dá ọwọ́ dorí tọ́ba ní ìlú ọ̀gá. Ẹgbẹ́ bọ́ba ní global akílẹ̀ tó. Mùsùlùmí bàbá tó dé. Ẹ bá mi kí gbogbo bọ́ba ní. Bọ́ba ní lọ́bẹ̀ kí wọ́n ẹgbẹ́ bọ̀dá ṣolú. Bọ́ba ní ìyọkùnrin lọ́bà akílẹ̀. Ògúntádé ni bàbá ẹgbẹ́ yín. Bóyá bọ́ba ní ìlóbà, àbí kan ló sọ pé òní bàbá. Ayé àbí bàbá. Ògúntádé. Ilé.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.